Ó mà ṣe o, àwọn agbébọn pa ẹni tó gbé owó ìtúsílẹ̀ lọ fún wọn nínú igbó. Inú ìrònú ńlá ni àwọn ìdílé kan táwọn agbébọn pa èèyàn wọn, olóògbé Abdullahi Ali Akwanga, tó lọ gbowó ìtúsílẹ̀ fún wọn wà. Àwọn ọ̀dájú èèyàn ọ̀hún pa olóògbé Abdullahi lẹ́yìn tí wọ́n gbowó tó gbé lọ fún wọn tán, tí wọn kò sì tú àwọn tí wọ́n jí gbé tó torí ẹ̀ gbowó lọ ọ̀hún sílẹ̀. Àwọn tẹ̀gbọ́n-tàbúrò kan ni wọ́n jí gbé lágbègbè kan nípínlẹ̀ Nasarawa. Aláròye gbọ́ pé olóògbé Abdullahi Ali Akwanga ló fa ara rẹ̀ kalẹ̀ fáwọn ẹbí pé òun máa gbé owó ìtúsílẹ̀ táwọn agbébọn tó jí àwọn àbúrò rẹ̀ méjì òun ń béèrè fún lọ. Òun yóò gbé lọ bá wọn nínú igbó tí wọ́n wà tí kinní kan ò sì ní ṣe. Mílíọ̀nù 3 náírà lówó ìtúsílẹ̀ táwọn agbébọn ọ̀hún làwọn máa gbà. Ṣùgbọ́n gbàrà tí olóògbé Abdullahi gbé owó ìtúsílẹ̀ náà fún wọn tán ni wọ́n yìnbọn lù ú tí wọ́n sì pa á dànù. Agbègbè kan tí wọ́n ń pè ní Fàdámà Àṣeègè ni wọ́n pa á sí lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, 30 oṣù kínní ọdún 2024 yìí. Ọ̀gbẹ́ni Muhammad Ibrahim tó gbé ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún sórí ayélujára lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 31 oṣù kínní ọdún yìí sọ pé akẹ́kọ̀ọ́ gboyè níléèwé girama kan tó wà lágbègbè Akwanga ní olóògbé Abdullahi. Muhammad ní ó mà ṣe o, wọ́n pa Abdullahi dànù lẹ́yìn tí àwọn agbébọn kan gba owó ìtúsílẹ̀ tí wọ́n ń béèrè fún lọ́wọ́ rẹ̀. Kì í ṣe pé òun ni wọ́n jí gbé o, àwọn àbúrò rẹ̀ méjì ni wọ́n jí gbé. Òun lọ gbowó ìtúsílẹ̀ fún wọn nínú igbó ni wọ́n gbowó ìtúsílẹ̀ ọ̀hún lọ́wọ́ rẹ̀ ni wọ́n bá tún pa á dànù. Bẹ́ẹ̀ ni Abdullahi ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.